Ó mà ṣe o, ọkọ̀ báàlúù já sórí ilé kan nìkẹ́jà. Títí di àkókò tá à ń kó ìròyìn yìí jọ, kò sẹ́ni tó tí ì lè sọ ipò tílera àwọn òyìnbó aláwọ̀ funfun méjì kan tó wà nínú ọkọ̀ báàlúù agbérapá èyí táwọn èèyàn mọ̀ sí hẹlikópítà tó níjàmbá nílùú Èkó nírọ̀lẹ́ ọjọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ kìn-ín oṣù kẹjọ ọdún yìí wà. Ìròyìn tó tẹ Aláròye lọ́wọ́ fìdí rẹ̀ múlẹ̀ pé ṣe ni ọkọ̀ báàlúù náà já lulẹ̀ lójijì lásìkò tó ń fò lọ, tó sì lọ́ọ́ forí sọ ilé kan lágbègbè Ọba Akran nílùú Ìkẹjà nípìnlẹ̀ Èkó. Lójú ẹsẹ̀ làwọn kan tí wọ́n wà nínú ọkọ̀ báàlúù náà sì ti kú sínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Kò sẹ́ni tó lè sọ bóyá ṣe lọkọ̀ báàlúù ọ̀hún darí bọ̀ wá sílùú Èkó ni tàbí ìlú Èkó ló ti gbéra. Ṣá o, orí kó àwọn èrò méjì kan yọ lára àwọn tó wà nínú ọkọ̀ báàlúù náà, tí wọ́n sì ti sáré gbé wọn dìgbàdìgbà lọ sí ọsibítù ìjọba kan tó wà nílùú Ìkẹjà fún ìtọ́jú tó péye báyìí. Ọ̀gbẹ́ni Ibrahim Farinlóye, tí í ṣe ọ̀gá àgbà àjọ tó ń rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì láàrin Èkó, National Emergency Management Agency (NEMA), tó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ fáwọn oníròyìn sọ pé àwọn awakọ̀ báàlúù náà méjì àti òyìnbó aláwọ̀ funfun ni wọ́n wà nínú ọkọ̀ ọ̀hún lákòókò tíjàmbá náà wáyé. Bákan náà la ò tí ì mọ iye àwọn olùgbé ilé tí wọ́n fara gbá nínú ìjàmbá náà, àmọ́ wọ́n ti kó àwọn èèyàn kan lọ sílé ìwòsàn fún ìtọ́jú nígbà tí wọ́n sì ń wá abẹ́ àwókù ilé àti báàlúù ọ̀hún lọ́wọ́. Ó ní gbàrà táwọn ti gbọ́ síṣẹ̀lẹ̀ náà làwọn ti dé síbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti wáyé, táwọn sì ti gbé àwọn méjèèjì tó farapa nínú ìṣẹ̀lẹ̀ náà lọ sílé ìwòsàn tìjọba ìpínlẹ̀ Èkó fún ìtọ́jú, àti pé òun kò lè sọ ní pàtó ibi gan tí ọkọ̀ báàlúù náà ti ń bọ̀ àti ibi tó ń lọ. Wọ́n ní ìwádìí ṣì ń tẹ̀síwájú lórí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì yìí. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.